Ẹ̀yin tèmi nílé, orúkọ mi ni Tóyìn Tòmátò. A fẹ́ bára wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ jígà lénìí. Àwọn Haúsá máa ń pè ní bùràntàṣì, àwọn Ìgbò máa ń pè ní hamu. Kí làwọn Yorùbá máa ń pè? Okó. Okó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ló jẹ́ pé okó kékeré bí okó eṣinṣin, bí okó pẹ́pẹ́yẹ lọ́ní tí wọn ò mọ̀ wúlò ẹ̀. Bẹ́ẹ̀ náà dè la máa rá àwọn ọkùnrin míì tó jẹ́ pé okó tó ní ó tó yìí, wọn ò mọ̀ wúlò ẹ̀. Bẹ́ẹ̀ náà la tún máa rá àwọn ọkùnrin míì tó jẹ́ pé wọ́n ní okó kékeré, ṣùgbọ́n ó máa máa kan idán obìnrin. Tẹ bá gbọ́, ó ń kanlẹ̀, ó ń kékùrọ́, ó ń kanlẹ̀, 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 kanlẹ̀. Nǹkan tá a fẹ́ bára sọ̀rọ̀ lé lórí lẹ́nìí ni ọ̀nà tí ẹ̀yin ọkùnrin olóko kékeré tẹ́ lè fi satisfy àwọn ìyàwó yín àtàwọn girlfriend yín ta. Torí pé gbogbo ẹ̀yin ọkùnrin sìn, kò sẹ́ni tó lè fọwọ́, kò sẹ́ni tó lè fògùn ẹ̀gbá rí pé ẹ̀yin girlfriend. Tó bá yẹ pé okó kékeré lọ́lọ́run yọ̀ǹda fẹ́yìn, bẹ́ẹ̀ ṣe lè lò, àìmọye àwọn ọ̀nà tẹ́ lè fi lò débi pé obìnrin á tún padà wá. Tó yẹ pé tó bá délé báyìí, á tún send message sí pé òun fẹ́ sí i. Tẹ́ bá ti mọ̀ pé okó kékeré lọ́lọ́run yọ̀ǹda fún yín, irú obìnrin bẹ́ẹ̀, ẹ kọ́kọ́ sọ pé tẹ́ bá ti ṣeré tán, tẹ́ bá ti ṣe ìfararora, tẹ́ ti fararora, tẹ́ ti kiss ẹ̀, tẹ́ ti finger ẹ̀ tán, ẹ sọ pé kó lọ sí bedroom. Tóbìnrin yẹn bá ti wet, ẹ ní kó lọ bedroom, kó lọ clean up. Tó bá ti clean up tán, ibẹ̀ yẹn máa tight dáadáa. So ẹ máa ráyè penetrate, ẹ máa ráyè wọlé kanlẹ̀. Ṣé tẹ́ bá ti wá wọlé kanlẹ̀ yẹn, ẹ wá rọra máa ṣe báyìí. Ṣó yé yín? Ẹ wá rọra máa ṣe báyìí. Ẹ máa ṣe báyìí. Ẹ máa mú angle báyìí. Ẹ máa mú angle báyìí. Ẹ máa mú angle báyìí. Ẹ wá mú ẹsẹ̀ obìnrin, ẹ wá hang ẹ̀. Ẹ máa hang ẹsẹ̀ yẹn. Ẹ wá fi pillow raise díẹ̀ sókè. So time tẹ́ bá fẹ́ ṣe báyìí yẹn, lẹ máa fi pillow raise díẹ̀ sókè, á lè kanlẹ̀, á lè kan ìdun, á lè kan ibi tó yẹ kó kàn. Kò ṣe pé bóyá káyà yín máa já pé torí ẹni kó kékeré, àyà yín, ẹlòmíì, ayé ẹ̀ máa ti já gan kó tó di pé ó rí kinní. Tó bá ti rí ìgbín onírun abẹ́ obìnrin báyìí láyé tí máa máa já ló ti máa máa gbọ̀n. Á wò pé àkóbìnrin yẹn máa lọ máa yẹ̀yẹ́ òun pé òun okó kékeré. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹni okó kékeré, àìmọye ọ̀nà tẹ́ lè fi okó yín dábìrà lábẹ́ obìnrin. Débi pé obìnrin yẹn wá, ouch, ouch, á máa yáta lóríṣiríṣi ọ̀nà. Ṣé ti yé nǹkan tí mo fẹ́ bá yín sọ? Tẹ́ bá ti hang ẹsẹ̀ tán, ẹ gbé ẹsẹ̀ méjèèjì ẹ ká. Tẹ́ bá ti ka sókè báyìí, ẹ máa fi sí fa, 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 fa. Tẹ́ bá ti ṣe yẹn tán, ẹ ní kó kọ̀dí sí yín. Tó bá ti kọ̀dí sí yín báyìí, kàn mú lá, ẹ tún mú fún látẹ̀yìn, ẹ wá rọra mọ́wọ́, ẹ ra fi raise díẹ̀ sókè báyìí. Tẹ́ bá ti raise ẹ̀ sókè, ó máa máa lọ báyìí. Á máa lọ báyìí. Á máa kanlẹ̀ yín. Ẹ má jáyà o, ẹ̀yin ọkùnrin olóko kékeré mọ́. Ẹ má jáyà, Ọlọ́run ló fún yín. Ẹ̀yin ọkùnrin olóko ẹṣin náà, a sì máa sọ tiwa o. A sì máa sọ tiwa náà. Ṣùgbọ́n tàwọn olóko kékeré la ní ká rọra brief yín lénìí, ká rọra lecture yín olóko kékeré, ọ̀nà tẹ́ lè fi gbà lò. Ẹ̀yin obìnrin náà, ọ̀rọ̀ sì ń bọ̀. Ṣé ti gbọ́? Ẹ pàdé wa lọ́jọ́ mi ọjọ́ rẹ̀ lórí ètò yìí. Ẹ má gbàgbé, orúkọ mi ni Tóyìn Tòmátò.